Ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ bá ti gbé lórí ọ̀fẹ́ tẹ̀ ń wò wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Irú àkókò tí ìbáwò kó bọ́ sí lọ́dọ̀ tí yín, gbogbo wa pátápátá, gbogbo wa náà mo kí. Ẹ wò ó, mi ò fẹ́ fàkókò wa ṣòfò. Ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló jẹ́ ń wá sórí afẹ́fẹ́ nírú àkókò yìí. Ṣe rí, nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà. Nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì jẹ́ wípé gbogbo àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n ń darí òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ bójútó. Bàbá Èkìtì ló fi gbé hánu. Bàbá yìí kégbe síta wípé nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn àgbààgbà gbọ́dọ̀ bójútó. Bàbá yìí, nínú fídíò tí mo fẹ́ fi hàn wá yìí, bàbá yìí sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀. Ọlọ́run kẹ́ bàbá yìí, ìyẹn bàbá Èkìtì. Bàbá Èkìtì ló fi gbé hánu tó kégbe wípé nǹkan kan máa ń ṣẹlẹ̀, ó máa ń tún ti ń rúgbó bọ̀, wípé kó dẹ̀ tó di pé yantoro, wípé àwọn tó jẹ́ àgbààgbà nínú ìrìn àjò yìí, wọ́n gbọ́dọ̀ bójútó ọ̀rọ̀ yìí kó má bàa di nǹkan tó jẹ́ wípé yóò di nǹkan tó jẹ́ pé àti eré tí a ti ń sábọ̀ látọ̀pọ̀lọpọ̀ ọgbà tó dẹ̀ yẹ pé gẹ́gẹ́rẹ́ ló kù kó débi ògo, kó má jẹ́ pé gbà yẹn gan ní ó wàá yìí dànù. Eléyìí gan ló mú kí bàbá Èkìtì fi ariwo bọnu, tó bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn àgbààgbà wípé kán tètè bójú tọ́rọ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀? Fídíò yẹn mo fẹ́ fi hàn yín. Ṣe rí, nǹkan kan tí mo kàn fẹ́ kó yé wa ni wípé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò àṣeyọrí, àwọn ìpèníjà máa wà oríṣiríṣi, gbọ́nmi sí omi ò tó ní máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe kíni, fi ọgbọ́n ṣe. Nǹkan kan tó gbọ́dọ̀ yé wa ni wípé gbogbo àwọn èèyàn lóríṣiríṣi tá à ń sọ̀rọ̀ yìí, ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ la ti wá, upbringing ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, orientation wa yàtọ̀. A gbọ́dọ̀ kọ́ láti kóra wa mọ́ra. Ṣùgbọ́n mi ò fẹ́ gbà wá lákòókò. Bàbá Èkìtì, bàbá yìí yànnàná àwọn ọ̀rọ̀ yìí, ó ké sáwọn àgbààgbà, kí ló ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n kí n tó mú fídíò tí bàbá Èkìtì ṣe wá láti ṣàlàyé àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ àti láti wá ojútùú sí i, ẹ wò ó, sẹ́ni tó wá ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà ni o. Kí n tó mú fídíò yẹn wá, ẹ̀yin tẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, ẹ mọ́ gbàgbé subscribe button, ẹ tẹ̀, ó ṣe kókó. Aago kan náà wà lẹ́gbẹ̀ẹ́ notification button, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ni ó mọ ta yín lólobó ní ìgbàkúgbà tá a bá ti wà lórí afẹ́fẹ́. Mi ì fẹ́ gbà wá lákòókò, ẹ jẹ́ mú fídíò náà wá sójú ìwòran wa kí gbogbo wa ká wò ó. Ẹ wàá ṣe nǹkan kan fún mi, ẹ bá ń share fídíò yìí kó dọ́dọ̀ àwọn àgbààgbà, kó dọ́dọ̀ Chief Olóyè Sunday Ìgbòho, kó dọ́dọ̀ bàbá Professor Banji Akíntóyè, kó dọ́dọ̀ bàbá Adéníran, gbogbo àwọn àgbààgbà tán lè tètè yanjú ọ̀rọ̀ yìí kó tó diranto, kó dọ́dọ̀ wọn. Ẹ fídíò náà rèé, bàbá Èkìtì, ó yá.
Lèmi fi máa ń sọ wípé agbára tí èmi ní, ọ̀tá òmìnira Yorùbá lèmi ò fi dojú ìjà kọ. Ẹ̀yin tí ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, agbára tí ẹ̀yin náà ní, ẹ jẹ́ fi dojú ìjà kọ ọ̀tá òmìnira Yorùbá, káyé dojú ìjà kọra wa. Mo bẹ̀ yín ni, ẹ̀yin bàbá wa ní Directorate Global àtẹ̀yin bàbá wa nínú ìlànà, ẹ jọ̀ọ́. Yorùbá wípé níbi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ní òjìyà rẹ̀, ọ̀tá ò ní yọ̀ wá. Nígbà tó kù díẹ̀ gẹ́ngẹ́lẹ́ ká débi tí à ń lọ, ẹ má gbà fọ́ta o, ẹ má ṣe gbà fọ́ta. Bí èdè àìyedè bá wà láàrin ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ pera yín kájọ gbógun ti ọ̀tá tó ń jà wá lógún. Ó yẹ ká ẹ settle ẹ, kò tí ẹ yẹ kí irú àwa ọmọ gbọ́ sí. Ẹ pé àwọn tó yẹ ká ẹ pè. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ni o. Ní nǹkan bíi aago 11 ọ̀sán èní, àárọ̀ èní, èmi ń bọ̀ láti Èkó. Iṣẹ́ Yorùbá náà la bá lọ sọ́hùn. Là ń fi mí rí ìṣípayá yẹ pé ó kù díẹ̀. Mo ti pe àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí. Ó ní tó wà lọ́kàn èmi náà, tẹ́mi náà fẹ́. Ẹ mọ̀ pé bí gbàtájà dìgbòlugi bá ń jà ló ṣe é ṣe wípé kí n máa kọlu ẹnikẹ́ni tí n bá rí pé ó fẹ́ fọwọ́ òmìnira Yorùbá sẹ́yìn. Bí mo ṣe gbóhùn yẹn náà nìyẹn, around 11:25 ni pé ó dẹ̀ kù díẹ̀.
Kí Yorùbá ó débi àṣeyọrí wọn, pé kí n wá wo èdè àìyedè, kí n wá wo èdè ọ̀tá tó máa mú wọn pàdánù rere. Ah! Bíbélì wí pé Ísírẹ́lì sọ ohun tó dára nù, ọ̀tá ń lépa wọn. Èmi ò dẹ̀ fẹ́ kí Yorùbá sọ ohun tó dára nù, kí ọ̀tá máa lépa wa. Àti sọ ohun tó dára nù, ọ̀tá ń lépa wa. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ gbogbo yín, ẹ wú ọ̀rọ̀ yẹn, òun ni ẹjẹ́ múlò. Ísírẹ́lì sọ ohun tó dára nù, ọ̀tá ń lépa wọn. Wọn ní ibi ìsinmi mọ́. Ṣé ó yẹ nígbà tó kù díẹ̀ gẹ́gẹ́rẹ́ ní around to 12 to 11 to 12, wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀nà wo la lè gbà? Ẹ má jẹ́ ó dàbí ìgbà tí erin méjì bá jà, koríko bẹ̀ ló máa jìyà bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, mo ti sọ rí ìran yẹn, ẹ̀yin lọ́lọ́run fún ní ìran yẹn. Inú wa dẹ̀ ń dùn pọ́lọ́run fún yín ní ìran tó máa mú Yorùbá kúrò nínú ìgbèkùn. Kò wá ní dáa kó jẹ́ pé ọwọ́ yín náà lẹ́yìn náà lẹ́ máa bà ìran náà jẹ́. Kò ní dáa kí Yorùbá mọ̀ọ́mọ̀ sọ òmìnira yẹn nù. Kì í ṣe pé ọ̀tá máa lépa wa nìkan o, wọ́n á pa gbogbo ìran Yorùbá run ni. Mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tínú ń bí, mo bẹ̀ yín ní pátápátápátá. Ohun tí a lè yanjú lábẹ́lẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú àwọn group kan, tẹ́ ń condemn àwọn group kan, please, ẹ ìjà ní sùúrù. Ọgbọ́n inú lè jò ó lò. Ìkànnì Yorùbá o, òmìnira yìí tí ẹ̀yin ò bá wò dáadáa, òmìnira yìí so Yorùbá papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ la ò mọ́ra wa rí. Ìjẹ̀bú mi ò mọ Èkìtì rí, ṣùgbọ́n nígbà tá a jọ gbé òmìnira dání, ó sọ wá di ọmọ ìyá tipẹ́tipẹ́ tá a lẹ̀ mọ́ra wa. Ó sọ wá di kan, gbogbo wa jọ ní àfojúsùn kan. Ọpọlọ wa, we have one vision, one mission, pé òmìnira rèé. Ìyẹn ní pé òmìnira yìí lè sọ wọ́dọ̀ kan, dandan ní ká gbà á. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ohun tó ní kálukú wa bá ṣe lénìí yóò dìtàn ló bá dọ́jọ́ ọ̀la o. Ìtàn ni yóò dà lọ́la. Ẹ má jẹ́ kí Yorùbá sọ ohun tó dára nù, kí ọ̀tá wa bẹ̀rẹ̀ sí lépa wa. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ á fọgbọ́n ṣe. Kìí ṣerú àkókò yìí ló yẹ kí ìran Yorùbá máa fọ àkísà wọn nígbà ká sá àkísà wa sí gbangba. No, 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 no. Èyí tí ìran Yorùbá jìyà ó tó gẹ́. Èyí tí àwọn ọmọ wa kàwé tí wọn ò ríṣẹ́ ṣe ó tó gẹ́. Tọmọ jáde yunifásitì, tí a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ló ń ṣe, ta ni mò ń ṣe POS. Lọ́mọ tí ìyá àti bàbá fi owó tọ́, ó tó gẹ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ni mò ń bá wí o. Ẹ̀yin group yẹn mọ́ra yín. Mo dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n olóye nìyí. Ẹjẹ́ parí, ẹjẹ́ paná tẹ̀yẹ ẹjọ́. Àtẹni tó ní he, àtẹni tó ní ha, òdodo ọ̀rọ̀ lẹ́ sọ. Ẹ má jẹ́ kí ọ̀tá ó da èdè àìyedè sáàárín wa. Ìyẹn number one. Ẹ má jẹ́ kí ọ̀tá ó wá yọ̀ wá. Ìyẹn number two. Ẹ má jẹ́ kí wọ́n sọ wípé ó tẹ́lẹ̀ ó tán tẹ́lẹ̀ yìí, wọ́n á sọ wípé wọn ò ní débi tán lọ. Ẹ wá má jẹ́ kí ọ̀tá oló àwọn ọ̀jẹ̀lú kí wọ́n máa lùlù pé yegede ojú tì wọ́n o. Ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀ o. Mo dẹ̀ fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. We must have one voice. Yorùbá ò lè pọ̀ tẹ́lẹ̀ yìí ká má máa géra wa jẹ, ká má máa tẹra wa mọ́lẹ̀. Tábà ní àní tẹra wa mọ́lẹ̀, àní géra wa jẹ, à ń tẹra wa ní. Ẹ ṣé bàbá mi. Ẹ̀fún àti èdì àwọn olóṣèlú kò ní mú wa. Yes, pé àní máa géra wa jẹ, àní máa tẹra wa mọ́lẹ̀.
À ń parọ́ ni. Yorùbá pọ̀, ọgbọ́n wa ò dẹ̀ dúró lọ́nà kan. Ó yí Ọlọ́run bó ṣe fún wa. Ẹ má jẹ́ kán ní pé ìwé tá a sọ pé Yorùbá kàwé, Yorùbá kàwé yẹ, kó má lọ jẹ́ pé ìwé yẹn ló máa mú wa sọ tó dára nù. Yorùbá ní ọgbọ́n, Yorùbá ní ọgbọ́n, kó má lọ jẹ́ pé ọgbọ́n tán ní Yorùbá nìyẹn òun ló máa mú wa sọ tó dára nù. Yorùbá wọ́n kún fún ìmọ̀ àti òye, kó má lọ jẹ́ pé ìmọ̀ àti òye tá a ní àníjù yẹn ló máa mú wa sọ tó dára nù. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀ o, kẹjá fọgbọ́n ṣe, ká pe àró àti ọ̀dọ̀fin inú wa. Àwọn tó ń wá ẹlẹ́yà Yorùbá wọ́n pọ̀. Àwọn tó sọ wípé kò sí ní ta máa mú bọ̀ wọ́n pọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ lérò pé Yorùbá nation, òmìnira Yorùbá tá à ń lé, tá à ń sọ káàkiri, pé ọ̀pọ̀lọpọ̀ ò rò pé ó lè póṣù kan, ká má wàá sọ pé ọdún 2. Ẹ mọ̀ pé iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé Ọlọ́run ń lò yín. Ẹ Bíbélì wípé ó ní ẹni tó bá mi kójọ lè mí mọ̀, èmi ò mẹ́ni tó bá mi túká. Ṣé lára àwọn tó fẹ́ kójọ lẹ́yìn lẹ́wà ni àbára àwọn tó fẹ́ túká? Please, please, èmi ń bẹ̀bẹ̀ ni, torí ibi tẹ́ni méjì bá ti jà, mo tútù wílẹ̀ kan sí, koríko bẹ̀ ló máa jìyà ẹ̀. Majority ẹ̀yin tí mo ti bá sọ̀rọ̀ lónìí lórí ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ bá lẹ̀ wálẹ̀ Yorùbá mọ́, kò sẹ́ni tó máa mú yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ máa jẹ́ ti jiná. Ẹ kàn mọ̀ mọ̀, ẹ gbọ́ ìpè Ọlọ́run láti ṣàánú àwa tá ìwà nù ìyà lọ́wọ́lọ́wọ́ ni. Tẹ́ bá wá dá wa padà sínú ìyà yẹn, kì í ṣe inú ìyà lẹ́ wá dá wa padà sí inú ikú ni. Tẹ́ ẹ bá tètè, tá a bá ti ríra wa pé a lè bára wa jà, a dẹ̀ lè parí ẹ̀ láàrin ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ wo bí ìwé Ọlọ́run tí mo kà yẹn, ìwé Genesis orí 11. Nígbà táwọn kan láwọn fẹ́ kọ́ ilé ìṣọ́ Bábélì kan Ọlọ́run kan ọ̀run, káwọn ọmọ bàbá máa fọ́ káàkiri mọ́, Ọlọ́run sọ̀kalẹ̀ owó wọ́n pé ìmọ̀ wọn ṣe ọ̀kan. Ọlọ́run rí wípé tí ìmọ̀ àwọn ọmọ ènìyàn bá ṣe ọ̀kan, they can do undo. Ìmọ̀ wa tó ṣe ọ̀kan ní àwọn tó sọ wípé o Yorùbá nation bá tẹ́ bá ti pariwo ẹ̀ fóṣù kan, ó máa rẹ̀ wọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, oṣù kan dọdún kan, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ oṣù kan dọdún 2, tí ò dẹ̀ rẹ̀ wá. Kàkà kó rẹ̀ wá, agbára wa ń lé sí ni. Kàkà kó rẹ̀ wá, agbára wa ń lé sí ni, torí wípé ìmọ̀ wa ṣọ̀kan, torí pé ìwòye wa ṣọ̀kan, torí pé àgbékalẹ̀ wa ó ṣe kí ni, ó ṣọ̀kan. Gbogbo wa wá rí wípé nílẹ̀ bàbá wa, ohun tó tọ́ sí wa wọ́n fi jẹ wá níyà, ó ṣọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá yẹn wá rí wípé if Awolowo can do in 1952 to 1962, tí Yorùbá dẹ̀ achieve so many things, that Yorùbá became a number one in Africa, tí wọ́n recognize Yorùbá all over the world, we can achieve it, we can do it. Ta ló sọ pé Yorùbá ò lè dá dúró? A lè dá dúró. Owó tí Awólọ́wọ̀ pa ń gbà yẹ fún ilẹ̀ Yorùbá, àpáta 1 million ẹ̀ lóde òní, tí ò bá ní jù bẹ́ẹ̀ lọ. We can do it. Gbogbo wọn dẹ̀ ń pariwo ẹ̀, àwọn ènìyàn dẹ̀ ń pèrò sọ́kọ̀, àwọn ènìyàn dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń wọlé, because we have the same vision. Ìmọ̀ wa ṣọ̀kan, ìmọ̀ wa ṣe kí ni, ó ṣe ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbàgbọ́ nínú Yorùbá tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ pé ẹnu Yorùbá ò kò, tán rí pé bẹ́ẹ̀ ṣe ń rìnrìn yẹn, tán rí bẹ́ẹ̀ ṣe ń rìn, lèmi fi máa ń pe olóyè Chief Sunday Ìgbòho ní ìmọ́lẹ̀ Yorùbá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ṣe ìmọ́lẹ̀ fún Yorùbá ní láti tan ìmọ́lẹ̀ pé you Yorùbá, you can do it, we can do it. Àwọn tí ò gbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ gbà yẹn pé ìjà Yorùbá ò ṣeé gbé. Ah, Yorùbá ò ṣe ní tẹ́ fẹ́ pé èèyàn lè kú fún. Iná yẹ dẹ̀ ràn, iná yẹ ràn, ó ràn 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 tọwọ́ federal government ò ká mọ́, tí ìran Yorùbá tó ń pè ní ojo lánàá tá di ẹ̀rù jẹ̀jẹ̀ mọ́ federal government lọ́wọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá tó pera wọn ní untouched, We become a warrior. Adẹ́rù jẹjẹ mọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá fẹ́ ṣe bí lẹ́nu ìwé ní ẹ táwọn ọmọ yẹn bá gbọ́. Àwọn tó pera wọn ní alágbára ilẹ̀ Yorùbá, we let them know that they are not alágbára, they are nothing. Torí pé ìmọ̀ wa ṣe ọ̀kan ni o. Torí wípé ìmọ̀ wa ṣe ọ̀kan. Àwọn bàbá wa ní wípé kì í ṣe gbogbo ajá tó bá gbó ni lènìyàn máa ń sọ̀kò lù. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa ń lèsì. Kì í dẹ̀ ṣe pé ọ̀rọ̀ ó ń lèsì, ó ń lèsì kéènìyàn má bàa da abàlújẹ́. Èé àti ṣe tí Yorùbá wá gbà, tẹ́yìn àgbààgbà yẹn wá fẹ́ gbà kí ògiri wa ó lanu, kí oríṣiríṣi aláǹgbá, ejò paramọ́lẹ̀ kó máa wọ̀. Mo ń bẹ̀bẹ̀ ni o, ẹ má ṣe gbà. Ẹ jẹ́ kí ìmọ̀ yẹn ó ṣọ̀kan. Olúwa rí wípé ìmọ̀ wọn ṣe ọ̀kan. Tẹ́bàkà fas mò ń bọ̀ o. Ẹsẹ̀ ìkẹfà, Olúwa wípé ìmọ̀ wọn ṣe ọ̀kan. Bàbá wa ní pé kò sí ohunkóhun tí a lè gbà lọ́wọ́ wọn in that movement. Kò sí, wọn á ṣe ṣá ni. Kò sí ohun tí a lè gbà lọ́wọ́ wọn, á wá sí ìmúṣẹ ni. Verse 7 wípé ẹ wá náà, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ lọ kí a sì dà wọ́n ní èdè rú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbọ́ gbèdè ara wọn mọ́. Ibi tí iṣẹ́ yẹn parí sí nìyẹn. Ibi tí iṣẹ́ yẹn parí sí nìyẹn. Ibi tó parí sí nìyẹn nígbà tá a dà wọ́n lédè rú mọ́. Ẹni tó ti sọ wípé tó fi gbogbo ọkàn, gbogbo agbára ẹ̀ tó fi ń ṣiṣẹ́, gbogbo ẹnájì ẹ̀ tó ń lò ó, tó ń ná owó ara ẹ̀, ó ń gé búlọ̀kù, bó ṣe gé búlọ̀kù ló ń dáná sun búlọ̀kù tó yẹ kó gbé búlọ̀kù ẹyọ kan, á gbé mẹ́ta sápá bíbà yìí, á gbé mẹ́ta sápá bíbà yìí. Agbára ẹ̀ wà. Ó yá, bá mi bu sìmẹ́ǹtì wá. Á bu sìmẹ́ǹtì yẹn, olófúra ẹ̀ ló máa gbé ńlẹ̀. A nídìí omi o, ẹni yá lọ pọn mi. Ó yá yá yá, fún mi lọ́bẹ̀ rẹ lé pọ́npọ́n dà. Oníkálukú wọ́n fi ọ̀yàyà, wọ́n fi ìfọ̀kànbalẹ̀, wọ́n fi ṣe that movement. Ọlọ́run dà wọ́n lédè rú. Ẹni tán ní kó lọ mú blọọkù wá, tó yẹ kó lọ gbé blọọkù, lágbájá wa nídìí blọọkù ń bíbá yìí, omi ló bù fún wọn. Ibi tó ti nídìí omi, sìmẹ́ntì lọ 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 gbé láwọ. Ah, ṣé mo sọ fún ẹ pé mo nídìí sìmẹ́ntì ni? Kí ló ìjà bẹ̀rẹ̀? Wọn èdè wọn ò yéra wọn mọ́. Ibi tí iṣẹ́ yẹn parí sí nìyẹn. Ṣé Yorùbá ẹ̀ wá gbàdúrà ẹ̀ láàyè? Àárín ọ̀tá wa ló yẹ kí mọ̀dàrú ti máa wá, àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá, àwọn tó sọ wípé ìran rere tí èmi àti ẹ̀yin ní pé wọn ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Ó bẹ fàdénìyàn ní bẹ́ẹ̀ ni Olúwa tú wọn káàkiri láti ibẹ̀ lọ títí dé ilẹ̀ gbogbo, wọ́n sì pa ìlú tì, wọ́n tẹ̀dó ìlú náà, wọ́n sì pa ìlú tí wọ́n tẹ̀dó náà tì. Ìyẹn ni pé iṣẹ́ rere tó ń ṣe, ilé ìjọba bẹ́ẹ̀ nìkan náà fẹ́ kọ́kọ́ ọ̀run. Nígbà tó Ọlọ́run ti dà wọ́n lédè rú, tẹ́lẹ̀ wọn ò yẹra wọn mọ́, wọ́n yà pa iṣẹ́ yẹn tì. Oníkálukú, ẹni gba ọwọ́ ọ̀tún lọ, gbọ́wọ́ ọ̀tún lọ, ẹni gbọ́wọ́ òsì lọ, gbọ́wọ́ òsì lọ, ẹni gba wájú lọ, ẹni gbẹ̀yìn lọ, gbẹ́. Ibi tíṣẹ́ yẹn parí sí nìyẹn. Yorùbá ọlọ́gbọ́n nìyí, onímọ̀ nìyí. Àwọn bàbá wa ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Èmi ń bẹ̀bẹ̀ ni o, mò ń bẹ̀bẹ̀ ni o. Àwọn ará bíbà yìí, tẹ́ bá fẹ́ ta oògùn fún wọn, wọ́n á béèrè lọ́wọ́ yín pé oògùn tẹ́ fẹ́ tà fún wa yìí, ṣé àìsàn tẹ́ ló ń lò yìí, ṣé ó ti ṣe rí tó dẹ̀ ti kí ọ ẹ̀? Wọ́n ti parọ́ má wa náà rí tẹ́ ẹ mọ̀ ni. Táwa náà bá bọ́ tata bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, nǹkan dàrú. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti ìlànà ni o, àti directorate ni o, ẹ̀ ń ṣe mọ̀dàrú. Majority of us ti invest nínú Yorùbá nation. Nígbà tí ìran yẹn wá ní aago 11 yẹn, mo wá jókòó.
Nínú mọ́tò tí mo wà, wọ́n bẹ̀rẹ̀ sí ń think, what happened? God, mo kéré ìnímọ̀ nínú kínní yìí. Ẹ̀mí yẹn wá ń fi yé mi, mo wá bẹ̀rẹ̀ sí ń flashback lára directorate tó máa pè mí, ẹjọ́ bàbá Èkìtì, ọmọ Èkìtì náà lèmi náà, ẹjọ́ ẹ bá mi lọ sí ìlú ọ̀dọ̀ wa, ẹ bá mi ṣe bẹ́ẹ̀ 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 yìí, kẹ́ bá mi kọrúkọ àwọn family wa, tẹ́ ẹ bá lè bá mi sign ẹ̀, kẹ́ ẹ send ẹ̀ sí mi. Bẹ́ẹ̀ náà ni ìlànà. Kí ló wá dé tí ẹ fẹ́ wá gba ọ̀tá láàyè? Wọn ò fẹ́ kí ẹ ṣe àṣeyọrí. Ọlọ́run dẹ̀ máa bi léèrè, torí mo mọ̀ pé aláṣeyọrí ni gbogbo yín. Tẹ́ ẹ bá ti wá gbà kọ́ta ó sọ yín di aláṣetì, Ọlọ́run máa bi yín léèrè o. Ẹ já padà wálé o. Èmi ń bẹ̀bẹ̀ ni o. I don't want to know what happened. Mo kéré láti máa pè yín jókòó. Kí ló ṣẹlẹ̀? Ẹ parí ẹ̀ láàrin ara yín, ẹ jọ̀ọ́, kí ìran yẹ kó lè tètè máa ṣe kíni, kó máa tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́ pé ó kù gẹ́gẹ́rẹ́ kí Yorùbá ó débi àṣeyọrí rẹ̀, pé kí n wá wo ẹ̀fún àti èdì. Àwa tí di ara wa ti ń yéra wa tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ já padà wálé. Mò ń bẹ̀bẹ̀ ni. Agbára tí a ní, ohun tó yẹ ká fi ṣe, ẹjá fi ṣe, torí ẹnìkan, torí ọ̀la ni. Àwọn bàbá wa ìgbàanì, wọ́n ní ẹni àìwò ìwòran, wọ́n ń wò wá, kò yẹ ká máa wòran, torí eégún tó ń jó lọ́wọ́ làwọn ènìyàn péjọ tán ń wò. Eégún tó ń jó lọ́wọ́, yóò bá wípé ó ní tẹ́gùn ẹni bá jó ore níhà, orí a máa yá atọ́gùn. Eégún tó ń jó lọ́wọ́ tí ènìyàn ń wò, tó náà bá ti ń wòran, á tàsé ìlú, á ṣi ẹsẹ̀ gbé. Mo bẹ̀ yín ni, ẹ má wariwo ọjà. Ẹ lè parí ẹ̀ tírú àwọn ọmọ yín ò ní gbọ́. Ọ̀tá ò ní yọ̀ wá ní ìkórìtà tá a dé. A ò gbẹ́dọ̀ kùnà, a ò gbẹ́dọ̀ mú àmútì. Èmi ò sọ pé irọ́ ni, èmi ò dẹ̀ sọ pé òtítọ́ ni, ṣùgbọ́n ẹja fọgbọ́n ṣe. Mo bẹ̀ yín ni, a ó ṣe àṣeyọrí o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n dáadáa, ẹ bá wa bẹ̀ wọ́n. Iṣẹ́ rere tọ́lọ́run gbé kalẹ̀ kò ní tọwọ́ ọwọ́ dàrú. Àparò kan ò ga jù kan lọ, àfẹ̀yí tó bá gorí ebè. Ẹ bá wa bẹ̀ wọ́n o. Àwa tá a wà ń lé, ìyà yìí ti sú wa, a dẹ̀ fẹ́ jìyà mọ́, la fi ń bẹ̀bẹ̀ pé kẹ́dẹ̀ gbẹ́bẹ̀ wa. Abẹ́rẹ́ ní tó ṣẹlẹ̀ ní majority who call themselves a leader in Yorùbá land, they know, ṣùgbọ́n torí tọ́rọ́kọ́bọ̀ tá ń gbà, wọ́n fẹ̀mí wàhálẹ̀ fún ikú. Àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀, ṣùgbọ́n torí tọ́rọ́kọ́bọ̀ tá ń gbà, wọ́n fẹ̀mí Yorùbá lẹ̀ fún ikú. Majority of them, ọmọ wọn ò sí ní ilẹ̀ Yorùbá. Òye òde yé wọn. A president of a nation ó lóun ò mọ̀ pé ASUU wà ní strike, ó ti pósù 5 o. Kí president odidi ìlú máa ní pé "I did not know that ASUU is on strike," torí pé ọmọ títí ẹ ò sí ń bíbà yìí náà, ọmọ títí ẹ ò sí ń bẹ̀. Àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, wọn ò fẹ́ èèyàn fúnre. Wọ́n mọ̀, wọ́n mọ ohun tó tọ́, wọ́n fi ẹ̀mí wa lẹ̀ fún ikú. Ṣèbẹ́ lára àwọn tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá náà pariwo restructuring, restructuring, that they know that restructuring cannot solve the problem of Yorùbá. Wọ́n fi ẹ̀mí wa lẹ̀ fún ikú. A ti wá gbọ́, ẹ̀yin tí Ọlọ́run fi ìran náà hàn, ẹ̀yin tí Ọlọ́run, Bíbélì wípé ìbùkún ni fún etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí Ọlọ́run fi ìran náà hàn, tẹ́ ẹ dẹ̀ dúró Pé yes, ọ̀pọ̀lọpọ̀ nínú yín sọ pé, "I don't want any post, I don't want to become a this, I don't want to become a that," ṣùgbọ́n kí orúkọ mi ó wà lára àwọn tó jà fitafita pé tí Yorùbá fi ní òmìnira wọn. Ṣèbó yeye yín ni. Those people who call olóṣèlú, they know what is going on. Sanwó-Olú ló ń ban ọ̀kadà. Ẹ wá wo, ẹ jẹ́ ń wá síta. Majority of you ti rí. Ẹ wá wo àwọn Fúlàní tó bá jọmọ Yorùbá ló dẹ́rù ẹ̀ wò ní Kano, ní Katsina, ní Sokoto, ní Zamfara, ní Jigawa, òkú lẹ́lẹ́jà ń ta ni. Ẹ wá wo bó ṣe bombard Alaba Market páwọn ò ní gbà, tó dàbí ìgbà tó lóṣèlú bá ń ṣe rally, tó campaign ní ilẹ̀ Yorùbá wa ni o. Àwọn area kan wà ní Ìkòròdú, I was in Lagos yesterday, tó jẹ́ pé 95, let me call 98% àwọn ọlọ́kadà tó wà ń bẹ̀, they are all Fulani. Àwọn tẹ́ ẹ̀ ń wò tán ṣú, ẹ̀jẹ̀ ń wá fídíò yẹn síta tọ́lọ́run bá fún mi rí, tán ṣú bí ẹyẹ ẹ̀mí ẹṣú síta tẹ́ ń wò lẹ́ẹ̀kan yẹn, tẹ́ ń wò, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti rí, ẹ ti rí fídíò ọ̀hún. Ó rèé, àwọn rèé. Ṣé ń wo?
Ne shaida ka ina yinka kai.
You see them? Àwọn tẹ̀ ń wò yẹn, wọ́n ní the Hausa hold a meeting at Alaba Aragbo Market against the 1st of June Lagos State Okada ban. Ṣé gómìnà Sokoto gbọ́dọ̀ sọ wípé káwọn ọmọ Yorùbá má ṣe kankan, káwọn jáde síta bí eléyìí? Òkú lẹlẹ́jà ń ta ni òkú. Agbára ta ní tó yẹ ká fi bá ọ̀tá wa jà, wá fi ń bára wa jà. Ó rọ̀ wá lọ́rùn láti parọ́ mọ́ ara wa. Ohun tí ò ṣẹlẹ̀ ká ló ṣẹlẹ̀. Àwọn ọ̀tá dẹ̀ ṣe kí ni? Wọ́n ń bombard wa. Àwọn eléyìí tẹ̀ ń wò yìí, this is not all the Lagos State o. Alaba side nìyẹn o. Àwọn tí di Àràbà ò tí jáde o. Àwọn Tagége sì wà ń bẹ̀ o. Àwọn tí Kòròdú sì wà ń bẹ̀. Àwọn tí Kẹ́tù bíbànà rí tí wọ́n àti jáde. What about Mile 2? They are bombard Lagos State. Èyí tó yẹ ká jí, ká jí jí òdodo. Èkó ní kankan náà wà o. Bó ṣe wà lẹ́kọ̀ọ́ náà wà ń Bàdàn, náà wà ní Ìjẹ̀bú. Mo lórí ọ̀fẹ́ àti gba inú Ìjẹ̀bú kọjá lénìí, mo tún ríran bẹ̀. Nígbà tẹ́nìyàn bá ṣe tọ́ káàkiri ilẹ̀ Yorùbá, mo ríran wò ní Ìjẹ̀bú, Ìṣàgámù wọn bẹ́ẹ̀, gbogbo àwọn ìlú ńlá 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 nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní ti bombard ẹ̀. Àwa ní èrò ń tá a lè ṣe, ọgbọ́n tá a lè gbà pé ìrẹ́jẹ lè léyìí. Nígbà tí gómìnà ìlú títí wọ́n bá sọ̀rọ̀, tí ọmọ Yorùbá kò gbẹ́dọ̀ sọ pé fẹ́, ṣùgbọ́n títọ̀dọ̀ wa bíbẹ̀ bá sọ̀rọ̀, wọ́n á sọ wípé láéláé, kò possible, wọn à ní gbà, wọn à dẹ̀ ní gbà nìyẹn, because they believe in that ọlọ́pàá wà lẹ́yìn wọn, army wà lẹ́yìn wọn, gbogbo àwọn immigration ní gbogbo ẹ̀yìn wọn náà wà. Òye òde ẹ má òye yí àwọn olóṣèlú wa, ṣùgbọ́n torí owó. Ẹ má gbàgbé sergeant tó disgrace Sanwó-Olú ń jọ wà náà, a city governor, tí sergeant sọ pé sàá ń tẹ̀ sọ yẹ kò lè rí bẹ́ẹ̀, tí ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá lọ, kò lè ṣẹlẹ̀. Èyí tó yẹ kí Yorùbá ó mọ̀ pé a ò gbẹ́dọ̀ finá sórí òrùlé sùn. Tábà tẹ̀ra wa mọ́lẹ̀ ká má wo bẹ̀.
Lọ́wọ́ tá a wà yìí, Bíbélì wípé Kìrìsìtẹ́nì má ti wá sí ìsinmi. Ó ní gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wí, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. Èmi wá sọ wípé ọmọ Yorùbá má ti wá sí ìsinmi, gbọ́ bí àwọn onílẹ̀ ti wí, láàrin Haúsá àti Fúlàní lẹ́wà, ẹ máa ṣọ́ra. Tẹ́bádélé Ifẹ̀, wọ́n ló òkà. Bó jẹ́ Òṣogbo lẹ́dẹ́, bó jẹ́ Àkúrẹ́ ni, bó jẹ́ Oǹdó lẹ́dẹ́ ni, Ìjẹ̀bú Òde ni, Ìjẹ̀bú Igbó ni, Abẹ́òkúta ni, ẹ dárúkọ ìlú náà nílẹ̀ Yorùbá. Níbi tí àwa rìn dé, adé ìlú tó jẹ́ pé màálù tó wà nínú ìlú ó ju àwọn aráàlú tó wà nínú ìlú lọ. Mi mọ̀ bóyá ẹ gbọ́ mi. Màálù tá a bá nínú ìlú yẹn ó ju àwọn ènìyàn tó ń bẹ nínú ìlú yẹn lọ. Àdẹ̀rí yẹrù, a mọ̀ wípé ó rúgbó bọ̀. Nígbà tí gómìnà ìlú wa bá sọ̀rọ̀, táwọn sọ wípé kò sí ní tó jọ, táwọn gómìnà wa dẹ̀ sì ń tagbádá orí burúkú wọn kiri, tí tó yà mí lẹ́nu ni ṣé àwọn ọba yá sọ pé àwọn ò rí fídíò yìí? Wọ́n rí, they keep quiet torí pọ̀ mọ́ títí wọn ò sí lé. Majority of them náà ti ní helicopter ní palace wọn. Pàápàá tó bá ti ń gbọ́ báyìí, wọ́n á dára fún yẹn ni ó di ya bẹ́ẹ̀. Bó bá ṣẹlẹ̀, ẹ̀ ní fò, helicopter yín àti plane yín máa ní problem. Ẹ̀mí yín ló kọ́kọ́ máa bọ́ sí. Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba wèrè tẹ́ ẹ rí náà lẹ̀ tẹ́ ti ọmọ Yorùbá sí. Wọ́n ti ká wa mọ́ o. Tó ṣe ní láàánú ni kò sọ́ba kan tó dìde látànà látànà lẹ́kọ̀ọ́. Àárọ̀ yìí àwọn ará bíbẹ̀ yẹ wọ́n tún gádà, wọ́n gádà ara wọn jọ tán búlọ̀kù ọ̀nà. Kò sọ́ba kan tó dìde tó lè sọ̀rọ̀. Kò sí olóṣèlú ilẹ̀ Yorùbá kan tó lè sọ̀rọ̀ torí pé ẹ̀ ń wá ipò, ẹ̀ ń wá ipò lọ́dọ̀ àwọn Fúlàní. Ẹ̀mí àwa tá a já wọn títí yóò jọ yín lójú. We are not shouting, we will do, we want our nation. Àwọn eléyìí apààyàn ni wọ́n. We don't want to do anything with them. Ẹ̀kẹ́ yìí sí wa. Ó ń bọ̀, orí yín ló kọ́kọ́ máa yílé. Ṣé ẹ̀rí àwọn èèyàn tó wà mẹ́, àwọn Fúlàní ni o, tó ń lọ bí eṣu Ọlọ́run. Ṣé rí wọn? Ṣé rí wọn? Ṣé ẹ̀ ń wò wọ́n? Kì í ṣe olóṣèlú ló ń ṣe campaign o. Àwọn eléyìí ní Alábà side, wọ́n fi ìwúnú wọn pé ẹ̀nà láyé àwọn ò ní gbà. Gómìnà sọ títí ẹ̀ ní àwọn ò ní gbà lẹ́kọ̀ọ́ ni o. Ẹ̀yin ará Èkó, ẹ má sorun àsùnpìyè. Gbogbo ọmọ Èkó, ẹ wake up. Ojú lalákan fi ń ṣọ́rí. À ń pariwo látijọ́ yẹn ní irọ́ ni. Ṣe ẹ̀rí pé ó ti ń dòótọ́ bọ̀? Gómìnà ló sọ̀rọ̀ yìí ò tán nínú. Táwọn eléyìí bá ya bo àdúgbò kan, wá jẹ àdúgbò yẹn nù ni. Ṣe rí wọn? Àwọn side kan nìyẹn o. Àwọn tagége ò tí ì jọyìn o. Àwọn tìdí àràbà sì wà ń bẹ, àwọn tọba lédè sì wà ń bẹ o. Bó dẹ̀ ṣe ká gbogbo ilẹ̀ Yorùbá káàkiri nìyẹn. Lèmi fi sọ pé ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ kíyè sára àwọn àgbààgbà wa tó torí owó tó ń tà wá ni mo fi sọ lánàá wípé wọ́n ń lò ṣé àná ni àbí àárọ̀ yìí? Àná ni, yes. Wọ́n ń lò wá láti fi tú ayé ara wọn ṣe àtayé àwọn ọmọ wọn. Wọ́n wá lo ayé ara wọn àtayé àwọn ọmọ wọn láti fi báyé títí wa jẹ́. Ẹ̀ẹ̀mẹyẹ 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 ọjọ́ tẹ́ ń lò ní INEC tẹ́ bá fẹ́ gba PVC card yín, torí pé ẹ fẹ́ dìbò, torí pé ẹ fẹ́ gba 10,000, torí pé ẹ fẹ́ gba 20,000. Àwọn tó máa bo báàdì yín lélẹ̀. Ẹ jáwé kọ, ẹ jíjí òdodo. Ọmọ Yorùbá, ẹ já ṣe ohun tó tọ́ nígbà tó tọ́. Kì í ṣe àkókò, kì í ṣe àkókò ìjà kọ́ rèé, àkókò ìjà kọ́ rèé. Bíbélì wípé tí èmi kò bá ní ìdálẹ́bi ní ọkàn mi, ìsinmi ológo lèmi yóò ní. Ká máa sá eré ìje náà. Bíbélì wípé ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ láti dojú ìjà kọ àrékérekè ṣèṣù. Àwọn rèé o. Yorùbá, ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ẹ mọ̀ kan tó ń pèlè ṣú, ẹ̀yin tẹ́ bá jọmọ oko lẹ́ máa mọ̀. Tó bá yàbò yàn, táwọn eléyìí bá yàbò wá, tá a bá tètè ṣe tó nọ́mà òní, mo fi ń bẹ ẹ̀yin tọ́lọ́run fi ìran náà lé lọ́wọ́. Ẹ máa paná ògo, ẹ má paná ògo, ẹ fún Yorùbá láyè o láti gba òmìnira. Ẹ máa paná ògo, ẹ má paná ògo, ẹ fún Yorùbá láyè o láti gba òmìnira. Ẹ̀yin lẹ dáná náà, supporter striker làwa. Tẹ́ ẹ bá dẹ̀ paná náà, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín o. Agbára tọ́lọ́run fi fún yín láti dojú ìjà kọ ọ̀tá òmìnira Yorùbá ni o. Agbára àwọn lẹ́ẹ̀fẹ́ fẹ́ máa dojú ìjà kọ ara yín yìí. Ọlọ́run ó bi yín o. Kẹ́ ẹ tètè já ṣe normal. Ẹ má ṣe já gbà fọ́tà láti dà wá lédè rú. Ọ̀tá ti yí wa ká o, wọ́n ti surround wa. Àwọn enemy wa ti surround gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe ló yẹ káwa náà gbọ́n, ká yára ju wọn lọ. Tẹ́ bá gbé wa ní gbígbóná, ká gbígbóná pàdé wọn. Tẹ́ bá dojú ìjà kọ wọ́n, ká dojú ìjà kọ wọ́n. Kí àti ṣe, kí ló wá ń ṣe wá? Ìdí olóṣèlú ò ní mú wa. Kí ló wá ti ṣe wá? Ṣe fẹ́ jẹ́ kí bàbá àtọ̀ ara ó kó yọ ìran Yorùbá ni? Nígbà tọ́lọ́run ti gbà ń tà ń wá, tọ́lọ́run ti gbà fún wa. Mo ní gbangba gbangba ni mo gbọ́ ìran yẹn pé nígbà tó kù díẹ̀ kí ìran Yorùbá wọnú ògo wọn lọ, a dẹ̀ máa wọ̀ lọ lágbára Ọlọ́run. Ìdíwọ́ àti ìdènà kò ní, Ọlọ́run ò ní fàyè gbà á. A máa wọnú òmìnira yẹn lọ, a dẹ̀ máa gbà á. Kí gbogbo wa kájọ gbé kíní, kájọ gbárùkù tí kátọ̀ sọ́nà kan. Má ṣe sọ wípé ìyàwó bọ́dà mi kan ní á ní bọ̀ ẹ̀ á wá dárúkọ mi pé don't expect 100% in woman being. Ènìyàn á dá ènìyàn láti ṣe mistake, á dá ènìyàn láti ṣe àṣìṣe. Lọ́wọ́ tá a wà yẹn, má jẹ́ àwo mistake ara wa. Lóòótọ́, àwọn dìgbòlugi ń bẹ láàrin wa, àwọn dìgbòlugi tó ti já. Kì í ṣe gbogbo ajá tó bá gbóníyàn lèèyàn máa ń sọ̀kò lù ú. Mo bẹ̀ yín ni, agbára tọ́lọ́run fún yẹn já fi dojú ìjà kọ àwọn Fúlàní. Irú àwọn yẹn tẹ́rí tọ́pọ̀ lẹ́ẹ̀kan ya máa rẹ́ni tó fi ṣèkó nú wọn tá máa sọ Yorùbá. Tó bá yàtọ̀ àbámọ̀, àwọn yẹn náà máa dupò councillor, wọ́n á jẹ councillor kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á dupò chairman kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á di senator kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á di kíní. Before we know, wọ́n á di kíní mọ́, wọ́n á di gómìnà wọn wá lọ́wọ́. Lábẹ́ ń pariwo lé àwọn ọba sẹ́ríkì tẹ̀ ń jẹ́ káàkiri, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ẹ kóníkálukú ó sọ fún ọba ìlú ẹ̀ pé bàbá, ìwà tẹ́ ń wù yìí, ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Àwọn sẹ́ríkì tán fi ń jẹ, wọ́n ti gbàgbé wípé tó bá dọ̀la, sẹ́ríkì yẹn ló máa lé wọn kúrò lórí oyè tá dọba. Wọ́n ṣe ṣe ní Ìlọrin tó pa Àfọ̀njá dànù. Tẹ́ torí ń tẹ́ ń jẹ lọ́wọ́, tẹ́ gbàgbé ọ̀la. Adéyẹmí ó ti dádákú dálẹ̀ èsì, ó ti lọ. Wàhálà tó dálẹ̀ ní gbogbo Ìbàràpá, ní gbogbo Ọ̀yọ́ State, kọ́lọ́run kó bá wa tán ni, kọ́lọ́run kó tètè dìde nínú àánú ẹ̀, kí àwọn onílẹ̀ kó dìde nínú àánú ẹ̀. Iṣẹ́ búburú, iṣẹ́ ìkà tí Ọláyíwọlá Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ kẹta tó ṣe é lẹ̀, kọ́lọ́run kó tètè bá wa parẹ́ ni. Ibi tó gún ti ń wọnú ilẹ̀ Yorùbá nìyẹn. Ká kíyèsára, ká dẹ̀ dìra wa lámùrè. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kéèyàn kan ó tàn yín. Ẹ̀yin má ṣe jẹ́ kí ni Bíbélì wípé ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ. Ó tó àkókò tí gbogbo wa ó dìde. On my way back to my great city, Ekiti, àwọn ọlọ́pàá tá a bá pàdé lọ́nà, tá a bá ní ká máa kà á ní àwọn checking point wọn á lé ní 60. All of them. Torí Ọlọ́run bábíàlà ee bábíà wọn, àwọn ò wá fi torí Ọlọ́run sí. Oòrùn ti pa wá látàárọ̀, kílẹ̀ múdé tó bá ti ń bá wọn ọ̀gá kò sí kankan park díẹ̀ ní. Tírú àwọn yẹn bá dẹ̀ gbọ́ ìbọn táùtáù amrọ̀bà, àwọn ló kọ́kọ́ máa bẹ́lugbó. Mi ò dẹ̀ blame wọn nígbà táwọn náà ò ní tọ́jú. Ìkàndìdì sọ fún wa pé òun ti bímọ mẹ́sàn-án, ọkùnrin mẹ́jọ, obìnrin ẹyọ kan. Ó ní they go eat now. Ẹ gbọ́, salary tó gbà ò ká, so ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ tó bá rí gbà lójú títì. All of them, bára náà ń tọrọ lójú títì. Ẹ̀dá béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn, ṣé Nàìjíríà tán ní ká dúró sí nìyẹn? Wọ́n mọ tán ń ṣe, wọ́n mọ̀ pé ìgbé ayé tí Yorùbá ń gbé, ìgbé ayé tí ò fògo fọ́lọ́run ni, ṣùgbọ́n nínú rẹ̀ làwọn ti ń rí owó. Àwa ní ká wá dìde. Ẹ̀yin tọ́lọ́run fi òye náà yé lọ́wọ́, ẹ wá pe ọ̀dọ̀ fún inú yín padà. Ẹ pera yín, ẹ pe àjọ tó ní ìrònú nú. Ohun tí mo sọ, mi ò rò tẹ́lẹ̀ o, mi ò lákọọ́lẹ̀ kan tẹ́lẹ̀ o. Ọlọ́run kan ní kí n lọ sí, nígbà tí mo rí ìran yẹn tí mo délé lọ́lọ́run pé kí n lọ sínú ìwé Genesis, kí n bá ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá sọ̀rọ̀, ẹ̀yin tí òye Yorùbá yé, ẹ̀yin tẹ́ ń fẹ́ àlàáfíà fún Jerusalem títí yín, tẹ́ mọ̀ pé Jerusalem títí yín òun nílẹ̀ Yorùbá. Ẹ dìde o, ó ti rúgbódé o, ẹ dìde o. Wọ́n ti ń ti Yorùbá lọ sóko ìparun o, ẹ dìde o. Kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu, ẹ dìde. Tó bá jẹ́ àwọn ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá ni, ẹ já dìde. Béèrè tẹ́mi fẹ́ béèrè, kóníkálukú wa kó máa dáhùn ẹ̀ nínú ọkàn wa. Ọlọ́run dẹ̀ rí inú wa, ó rí inú tèmi náà. Ṣé mi fẹ́ bí Yorùbá ṣubú ni, àbí mo fẹ́ gbé Yorùbá dìde? Ṣé mo fẹ́ bí Yorùbá ṣubú ni, àbí mo fẹ́ gbé Yorùbá dìde? Bíbélì wípé nígbà tí Olúwa bá dá ìkólọ Síónì padà, àwa ó dàbí ẹni tí ṣe kíni, tí ń lá àlá. Nígbà tí Olúwa bá dá ìkólọ Yorùbá padà, àwa yóò dàbí ẹni tí ṣe kíni, tí ń lá àlá. Accountant General of Federation, Chief Accountant General of Federation, ₦80 billion la gbọ́ Tá ń pariwo pé another ₦90 billion ti wọ̀, total ₦170 billion lára owó tó pa ní ilẹ̀ Yorùbá, lára owó tí ilẹ̀ Yorùbá táná ń ṣàn fún wàrà àti fún oyin tó pa nínú rẹ̀. Fúlàní kan kò mọ́yà, ó kó nínú ẹ̀, ó kó ₦170 billion, ó kó dání. Yorùbá wá wà nídìí òro àróró jẹ́. Yorùbá wá wà nídìí ọsàn àmú kíkan. Yorùbá wá wà nínú oúnjẹ, ebi ń pa wá. Nígbà tó sọ wípé Tinker coconut, yes, bring 5 trillion per month, ìran Yorùbá ló dẹ̀ ti di alágbe káàkiri o. Màmá mi, ó yẹ ká ronú jinlẹ̀ dáadáa. Má padà sórí ètò àròjinlẹ̀ láìpẹ́. Ó yẹ ká ronú jinlẹ̀ dáadáa. Either you are in Canada, you are in Washington, you are America, you are in London, you are in Spain, Germany ní, Holland ní, Belgium ní, tẹ́ ẹ fọ́ káàkiri torí pé ilé ò dáa ni mà náà fi yín sọ̀kò síta. Thank God, Ọlọ́run fi bẹ̀ sọ yín, ó sọ yín di Joseph. Nígbà tẹ́ bá jìyà lọ títí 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 títí, Ọlọ́run mú kí ilẹ̀ náà kó san yín. Ṣùgbọ́n tẹ́ bá rò, ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó gbé yín jáde kó lórílẹ̀‐èdè yìí, tó gbé yín jáde kó lé bàbá yín ni pé, ah, tí n bá wà nílùú yìí, lórílẹ̀‐èdè yìí, mi ò ní rí ògo mi lò ni ó mú kí gbogbo yín. Àwọn bàbá kan nígbà ayé Awólọ́wọ̀, wọ́n fi Germany ń bẹ̀ wọ́n, wọ́n láwọn ò lọ. Kí làwọn fẹ́ lọ ṣe ní Germany? Wọ́n fi Amẹ́ríkà ń bẹ̀ wọ́n, wọ́n ní tẹ́ ní ká ẹ wá lọ sí Sokoto, sí Sokoto ó ń bẹ lápò Sokoto wọn. Wọ́n fi Canada ń bẹ̀ wọ́n, wọ́n ní no, àwọn ò lọ́sẹ̀. Tó ṣẹlẹ̀ sí ìkan nínú àwọn ẹ̀gbọ́n mi ni pé kí làwọn fẹ́ lọ ṣe ní Germany? Ayé wo náà jẹ ní Nàìjíríà ń bíbà yìí, nílẹ̀ Yorùbá? Ẹni tí mo sọ yìí kò gbélé Ìgbò rí, kò gbélé Haúsá rí. Ìrìn àjò ò kọjá ìlú wa sí Ìbàdàn sẹ́kọ̀ọ́. Ó ní ayé wo náà jẹ ní Germany táwa ò jẹ́ ń bíbà yìí? Mi ò lọ́sẹ̀ yìí. Company tẹ́tí ṣiṣẹ́ gbà ẹ́ lọ́hùn pé wà àwọn tó fún ní scholarship kó lọ kẹ́kọ̀ọ́ sílẹ̀, ó lọ ẹ̀kọ́ tó wò bá ti kọ́ ní ilẹ̀ Yorùbá, òun ò lọ́sẹ̀ nsà. Tó bá jẹ́ pé ẹ̀fọ́ ọmọ Yorùbá lórí ọ̀fẹ́ lè ní kan sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ airport tó wà níkẹjà yẹ, ẹ má pè ní Muritàlá airport gbọ́n, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ airport tó wà níkẹjà yẹ, kan sílẹ̀kùn ẹlẹ̀ pé ẹni bá fẹ́ travel out kó máa bọ̀. Bóyá lé, bóyá ẹyẹ ilẹ̀ Yorùbá gan, bóyá ló tún máa kù, torí wọ́n fìlú ìní wa lára. Àwa gan mọ̀ pé a wà ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, ṣùgbọ́n èyí wàrà wọn àjẹ́ àrí jẹ, oyin gangan wọn àjẹ́ àrí lá. Àìmọye ọmọ Yorùbá tó ti kú sí desert area ní Libya torí pé ó fẹ́ escape, bọ́kò nínú ìyà, ìpọ́njú, òṣì, láìmọ̀ pé ikú ló fẹ́ lọ bá pàdé lọ́nà. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ẹ̀yin ọba èyí tẹ́ ẹ mọ èyí tẹ́ ẹ dákẹ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ èyí tẹ́ ẹ dákẹ́, ẹ̀yin ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ èyí tẹ́ ẹ dákẹ́, ẹ̀mí àwọn ọmọ tó ń sọnù ní desert area yẹ, Ọlọ́run máa bí yín, torí nígbà títí yín, wọ́n fọ́n gbogbo rọ̀ yín lọ́rùn. Ìgbà tẹ́yìn ṣe ewé, wọ́n fọ́n gbogbo rọ̀ yín lọ́rùn. Nígbà tọ́lọ́pàá bá ń gba láyé àtijọ́, wọn ní owó ẹ̀yìn, owó àbẹ̀tẹ́lẹ̀, wọn aṣọwọ́ sẹ́yìn bẹ́ẹ̀ wá dàbí face to face ló kù. Ṣé ìgbé ayé tẹ́ ní kí Yorùbá máa gbé lọ nìyẹn? Ó yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mọ̀ pé ah, tá máa gba Yorùbá lè ṣe tá ayé fàmílẹ̀ tètè táwọn ń jẹ wọn ní rí jẹ mọ́. That is why tẹ́bi dọ̀tá Yorùbá nation. Yorùbá dẹ̀ sọ pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Ẹ wá wo ibi tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá.
Ẹ wá wo bí tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ wá wo bí tí Ọlọ́run lò yín dé, ẹ ṣe wàá bẹ̀rẹ̀. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí, ẹbọ ọ̀tá ò ní gbà lórí ayé yín o. Àdúrà ọ̀tá ò ní gbà lórí ayé yín. Agbára tá a ní, ẹja fi dúdú sojú ìjà kọ àwọn akótilétà arúgún ọmọ pẹ̀lú àwọn Fúlàní tó fún ní dandandan àfi tó bá gbalẹ̀ wa. Mo bẹ̀ yín ni, ẹ̀ẹ́dẹ̀já fi ṣiṣẹ́ ṣe. Tá a bá wo fídíò yẹn tí àwọn ọmọ Fúlàní ti péjọ bèbà yẹn, ó yẹ kó máa kọ wá lóminú pé tá a bá rí bíi mẹ́rin márùn-ún àwọn population yẹn lẹ́kọ̀ọ́, mélòó ni Yorùbá tó kù lẹ́kọ̀ọ́? Gbogbo wọn ti lé wọn dànù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi ti wà ní Ghana, Sierra Leone, Libya, Burkina Faso, Abidjan. Yorùbá ò wá rí lẹ́gbẹ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ àwọn bàbá wa máa sọ pé wọlé wọlé ilé bàbá ọmọ yìí bọmọ lẹ́rù. Òye òde yé wa pípé èyí ti ṣe tí ilé bàbá àti tiwa fi ń bà wá lẹ́rù, because we do not have power. Torí pé we are born to slave, they are born to rule. We Yorùbá born to slave. Tẹ́mi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò dá wa ká wá ṣẹrú, ṣùgbọ́n àwọn ọba wa, àwọn ọ̀jẹ̀lú wa, those people claim that they are àrólé Awólọ́wọ̀. Ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé gbogbo yín lórí ni. Ẹ̀yin tẹ́ ẹ ṣojú Awólọ́wọ̀, tẹ́ ẹ ṣẹ̀yìn Awólọ́wọ̀, ẹ̀yin tẹ́ ẹ ṣojú Awólọ́wọ̀, tẹ́ ẹ ṣẹ̀yìn Awólọ́wọ̀. Yóò bá dẹ̀ wípé ẹni tó ṣojú ẹni kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ẹ máa retí ìbínú Ọlọ́run. Ẹ jẹ́ ń lọ sinmi látàná. Ẹ má gbàgbé o, èmi ò fòògùn gbowó lọ́wọ́ yín o, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ní fẹ́ kí ìran Yorùbá ó rẹ̀yìn, ẹ dẹ̀ ní fẹ́ kí àwọn ọ̀jẹ̀lú kan borí Yorùbá nation. Mo dẹ̀ mọ̀ ní pé ẹ ní fẹ́ kí iná Yorùbá nation yìí kó tọwọ́ yín kú. I need sticker and cap. Mo dẹ̀ fẹ́ rìnrìn àjò kan, ìrìn àjò Yorùbá nation ni. I need your support. Iná yẹn ò gbẹ́dọ̀ kú, adẹ̀gbẹ́dọ̀ délé ìlérí yẹn ni. Ẹ má já wo èní. Èní tí mo ń sọ kì í ṣe èní ọjọ́ Wednesday lọ́dọ̀ wa ń bíbà yìí. Ọ̀la ní kẹjẹ́ ká máa wò. Ọ̀la tí mo tún ń sọ kì í ṣe Thursday ọ̀la. Bó ti wù kí a lọ́lá tó láyé, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ojú tiwa lọ. Àwa lè ní ọmọ ẹni lọ́la. Tá a bá ṣiṣẹ́ ọ̀la lẹ̀ lénìí, bó lọ́jọ́ ọ̀la wa ṣe máa rí? Àgbẹ̀ tó kọ̀ tó jò rọ̀, tí ò kọbè, tí ò gbinṣu, tí ò gbin ẹ̀gẹ́, tí ò gbin gbàdo, tó wá dìgbà táwọn ẹgbẹ́ ẹ̀ ń jẹ nǹkan èrè oko, tó lóun náà fẹ́ jèrè oko, ẹ̀ mọ̀ pé àmúbọ̀ ayé òun àtọ̀run ni. Bó ti wù ká lọ́lá tó, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ojú títí wa lọ. Àwa lè ní o, ọmọ ẹni lọ́la ẹni o. Eré tá à ń sálé ní káwa lè jẹ díẹ̀ ń bẹ̀, káfà tó kù lé ọmọ wa lọ́wọ́. Nígbà tó bá dọwọ́ alẹ́, kọ́mọ lè daṣọ yìbò wá ni. Mo máa ń sọ dáadáa, bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ti tèmi ni. Bàbá wa ń gbà yẹn lọ́hùn, tẹ́ bá ti sọ pé ẹ kú ewu ọmọ o, wọn àwọn àtọ́bá ti ní à ògìdán ni o, ògìdán lakọ́ akọ́ lògìdán ń bí. Kó tó pé ọjọ́ 8, bàbá ti rọ ọkọ orú ọmọ náà lẹ̀, àtàdá ẹ̀ wọ́n á ti fi sí kọ́nà kan pẹ̀lú ìbọn. Tọmọ bá ti ń dàgbà, tó ti ń rìn, tó ti ń tẹ̀lé wọn lọ sóko, ó lè ṣiṣẹ́ o, kò lè ṣiṣẹ́ o, wọn á ní kó náà bọ́ bẹ́ẹ̀, kó lọ mú ọkọ títẹ̀, kó mú àdá, kó mú dání. Bóyá ó tẹ̀ máa gbé agbé kọ́rùn lọ sóko ni, bó ṣe gbé kọ́rùn lọ sóko ló máa gbé bọ̀ wálé. Tó bá máa padà dé, wọn á wà lára àwọn tó bá sọ pé ẹ kú iṣẹ́ àtàárọ̀, ẹ kú iṣẹ́ àtàárọ̀.
Ìyẹn ni pé láti kékeré náà ti kọ́ wa lókooro tá a máa rẹrù àròyìn lọ́rùn bíi 24 mile. Nínú wa, ta ló rọ ọkọ́ àtàdá fọmọ wọn lénìí? Eléyìí gbogbo ìgbà táwa fi ń lọ sóko tá ń rọ ọkọ́ àtàdá fún ayẹ, nursery school à ń ju ọmọ wa sí lóde òní. Àbí go, come, come, go, A for apple. Ìgbà títí wa, inú kòkó láti ṣe A for apple àti inú iṣu. Àwọn ọmọ tí ò mọ kóró, kó má lọ jẹ́ pé tipátipá nínú ìpọ́njú ńlá náà fi máa ṣe Fúlàní. Ibi tí mò ń lọ nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí ìyà ọmọ wa lára. Mo lè sọ pé irú àwa ẹ̀ báyìí àtàwọn kọ̀ọ̀kan, ìyà ti máa la àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa lóru pọ́npọ́n ló ṣe alágbàro kọ́lọ́run tó dàbí pé fátẹ́gùn díẹ̀ sí. Mélòó mélòó làwọn ọmọ wa mà, mélòó mélòó làwọn ọmọ wa sà tó jẹ́ ọjọ́ ọ̀la wa. Ẹ rí ìlú tí Nàìjíríà ń lù ní, ìlú tí Nàìjíríà ń lù lọ́wọ́lọ́wọ́, tí àwọn ọba ilẹ̀ Yorùbá dẹ̀ ń jó ní pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ní ọjọ́ ọ̀la. Wọ́n torí títí wa, wọ́n pa ìtàn run nílé ìwé kí àwọn ọmọ tá a bí kó má bàa mọ ìtàn ìran táwọn ti jáde. Wọ́n ń pa ọjọ́ ọ̀la Yorùbá run. Àwọn àgbààgbà yẹn dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wòran. Wọ́n tẹ ọjọ́ ọ̀la Yorùbá mọ́lẹ̀. Mo ti sọ́rí pé bí wòlíì tó fẹ́ ba yí ọmọ ìjọ jẹ́ ni tó ní kó ra yọ̀ wá, tó lọ́ ń pò mọ́ yẹ̀pẹ̀ létí òkun. Ẹ gbọ́, iyọ̀ tá a pò mọ́ yẹ̀pẹ̀, ṣó tún wúlò? Kò wúlò mọ́. Ayọ̀ yín ò ní pàdé ìbànújẹ́, iyọ̀ ayé yín ò ní dòbu. Let us wake up. Àwọn tí ẹ̀ ń wò yẹn, they are nothing ju kidnapper, armed robber lọ. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ já dìde. Wọ́n mọ tán ṣe o. Àgbàrá ni kò sọ wípé òun ò nílé wó sáà, onílé mà ní òní gbà fún. Ẹ̀yin ọmọ Yorùbá, the Yorùbá warrior, ẹ̀yin ìyá mi abiyamọ tòótọ́, mo ti pẹ́ tí mo ti pariwo pé ẹ jẹ́ káwọn wọ̀nyí ó rí ìjà ẹ̀yin obìnrin. Àgbàrá ò sọ pé òun ò nílé wó, onílé ni ò ní gbà fún o. Fúlàní ò sọ wípé òun ò pa ìran Yorùbá run, ìran Yorùbá mà ní ò ní gbà. Ìran Yorùbá ní ò ní gbà o. Bẹ́ẹ̀ dẹ̀ rí, tá a bá dákẹ́, Yorùbá ní tara ẹni abánidákẹ́, bí ìdí bá dẹ̀ bàjẹ́ tó nídìí ló ń da. Ẹ̀já dìde, Ọlọ́run ti tẹ̀ wá lẹ́yìn. Akọ́ nípa títí wa pé olùràpadà wa ní agbára. Olùràpadà wa ṣe kíni? Ó ní agbára. Ó ní ní jíjà èmi yóò jà fún yín kí ilẹ̀ yín kó bá lè ṣe kíni? Sinmi ogun. Exodus 14:14 to 15. Mósè, èé ṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé tẹ̀síwájú. Ìyẹn ọmọ Yorùbá, ẹ tẹ̀síwájú. Ìwọ náà darapọ̀, jẹ́ kan nínú àwọn tí ó gbé Yorùbá gòkè. Má jẹ́ kan nínú àwọn tí ó fa Yorùbá wálẹ̀. Jẹ́ ìkan nínú àwọn tí ó ń fún ìran Yorùbá tọ́lọ́run fẹ́ lò láti fún ìran Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára, tọ́lọ́run fẹ́ lò láti mú ìrètí Yorùbá padà. We don't have hope anymore. Tábà ìwà nínú Nàìjíríà, no hope for Yorùbá people. Àwọn ìkà tẹ́ ń pè lólóṣèlú, tẹ́ ń pè ní mílíọ̀nìyà yẹn, hòtẹ́ẹ̀lì náà ń kọjọ́ra yìí. Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, èyí tí ò kọ́ hòtẹ́ẹ̀lì àkọ́ ilé epo, hòtẹ́ẹ̀lì tó ń gbé àwọn ọmọ tálákà tí ò rówó tó kàwé tán tí ò ríṣẹ́ ṣe, wọ́n gbé àwọn ọmọ wa lọ́bẹ̀ lọ́ máa báyé wọn jẹ́. Ọmọ títí wọ́n wà nílùú òyìnbó, ọmọ inú ọ̀ká ní ṣekú pọ̀ká, àwọn ọmọ yẹn ló máa ṣekú pa yín.
Àwọn ọmọ yẹn ló máa ṣekú pa yín. Tọ́ba níta ló sọ bẹ́ẹ̀? Ní bàbá Èkìtì ló sọ bẹ́ẹ̀. Kì í tún ṣe bàbá Èkìtì ló sọ bẹ́ẹ̀. Ohun yẹn jáde látọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ẹni tó mọ̀ọ́mọ̀ ṣe Yorùbá lóore, ẹni tó mọ̀ọ́mọ̀ fi Yorùbá jọba lágbàáyé, tẹ́ sọ Yorùbá dẹrú, tẹ́ sóore tọ́lọ́run ṣe fún ìran Yorùbá, tẹ́ sọ dibi mọ́ Yorùbá lọ́wọ́. Wọ́n máa ń tẹ́ ṣe àwa ní ká gbógun tì wọ́n. Fáàsì kan díje ṣe Psalm 35: Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí. Olúwa, fìjà báwọn tí ń fìjà fún mi jà. Ni èmi fi ń pariwo, ni mo fi ń bẹ àwọn bàbá àtàwọn ìyá yẹ. Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí. Tó bá jẹ́ pé àwa fúnra wa là ń gbógun ti ara wa kọ́, Ọlọ́run kó gbógun tì wá, àbí? Tó bá jẹ́ pé àwa là ń bá ara wa jà, kọ́lọ́run kó bá wa jà. Àá iná tẹ̀ ń dá yẹ kò gbọ́dọ̀ kú. Iná ìyìn rere òmìnira Yorùbá tẹ̀ ń dá, iná ìyìn rere òmìnira Yorùbá tẹ̀ ń dá kò gbọ́dọ̀ kú. Ṣé rí òmìnira Yorùbá, orúkọ tó ń jẹ́ ni kò gbọ́dọ̀ kú. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti bọ́, ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó ti lọ sí, kò gbọ́dọ̀ kú ni orúkọ òmìnira Yorùbá nìyẹn. Súná tuntun tó ṣe ìgbà ni iná yẹn ò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ kú lọ́wọ́ yín, torí ọwọ́ ẹnikẹ́ni tó bá ti fẹ́ kú tàbí tó ti kú, ọ̀run máa béèrè lọ́wọ́ nítọ̀. Ọ̀run máa béèrè o, ọ̀run máa béèrè. Kò gbọ́dọ̀ kú ni, kò gbọ́dọ̀ kú. Mo rọ̀ yín ni ká ṣe normal, ká ṣe ohun tó tọ́, torí pé wọn ọmọ Yorùbá pọ̀, olóye ni wá. Ẹ̀yin ìyá wa, ẹ dìde. Àkókò tá a fẹ́ máa rí àdàbí yín tí Yorùbá ló dà àdàbí ó jà ó jẹ pé lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ló dúró nídúró pé kò sáyè fún òmìnira Yorùbá. Mo bẹ́ẹ̀ yẹn kan sọ̀rọ̀ níbi ọwọ́ ìrọ̀lẹ́ yìí, ó ní àwọn kan sọ fún wa pé Yorùbá Nation yẹ pé irọ́ ni. Èmi wá ní kó dúró ń bẹ. Ọlọ́run ló ní kí n sì ní àwọn sticker kan lọ́wọ́, wá kó jáde síta. Ṣe bẹ́ẹ̀ wà lára àǹdí nígbà tí Ìgbòho wá sékìtì? Bẹ́ẹ̀ ni ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní èyí ṣàṣìṣe ṣé ẹ ní olóhùn rí lórí social media. Kí ló dé dàbí pè nírọ́? Àwọn ẹ má jẹ́ káwọn olóṣèlú yẹ ó bó yín mọ́. Wọn à fẹ́ rere fún yín. Olóṣèlú kan ní ilẹ̀ Yorùbá lẹ́ni tó bá lóun fẹ́ rere fún ìran Yorùbá, ẹ sọ lókúta, wọn ò fẹ́ rere fún yín. Tọ́ba empower yín, wọn ara ọ̀kadà lé yín lọ́wọ́, wọn fẹ́ yín fún re, ọ̀tá yín ni wọ́n. Tọ́ba bẹ́ẹ̀ empower yín, wọ́n á gbé 10,000, 20,000, 50,000 lé yín lọ́wọ́. Ẹ pariwo lé wọn lórí pé ọ̀tá ni yín sí àwọn tó ra mọ́tò, tó ra mọ́tò ₦30 million fún girlfriend. Bàbá mi wí pé òṣìkàlù tẹ́ ẹ bá sọ fún pé ó ń pa ìlú lára, ó ń bàlú jẹ́, á lóun náà wà lára àwọn tó ń tùlù ṣe. Jájíjì òdòdó ara ò ní ní yín gbogbo ọmọ Yorùbá. A ó dẹ̀ lé ìlérí wa sí mi o, láṣẹ Elédùmarè. A ó dé ilẹ̀ ìlérí wa sí mi. Bó ti wù kí àwọn ọ̀tá ó gbógun tó, ìran Yorùbá yóò dé ilẹ̀ ìlérí wọn sí mi. Bó ti wù kí àwọn ẹlẹ́lẹ́yà ó dúró táwọn retí ẹlẹ́yà Yorùbá, àwa ò rẹ́rìn ìṣẹ́gun orílẹ̀-èdè tọ́lọ́run ti gbà. Ẹ sọ fún Sátánì pé a ti lọ ibi tó dé wa mọ́ o, Olú ọ̀run ti tú wa sílẹ̀. Ẹ sọ fún Sátánì pé a ti lọ, a ti lọ, ìran Yorùbá ti lọ. Bí ọ̀tá bá fẹ́, bí ọ̀tá kọ̀, ìran Yorùbá ṣe kíni, ó ti lọ. Ẹ má gbàgbé pé ẹyẹ òdédé bà lórùlé. Ọ̀rọ̀ làwọn bàbá wa ní pé ẹyẹ ń gbọ́. Finally lálẹ́ yìí, ọ̀rọ̀ tí èmi ò òpònú aláìgbọ́n tó sọ lálẹ́ yìí, ẹ dì mú pé ojú yìí ti ẹni tó bá tan náà o.
Àgbọ̀rí Yorùbá ní pé bó bá kù dẹ̀kọ́ ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná ṣe kí ni á tanná ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Ojú yìí ti ẹni tó bá tanná o. Ìran òṣìkà, abaniláyé jẹ́, asọ̀lúdàóró tó bá fẹ́ paná náà, ìran wọn lójú máa ń tì. Mo mọ̀ pé ẹ̀ní paná Yorùbá Nation, mo mọ̀ pé ẹ̀ní wá ìṣubú Yorùbá Nation, torí pé èmi kà yín kún ìkan nínú àwọn ojúlówó ọmọ lúàbí Yorùbá. Yóò dára fún yín. Ṣèyí tó ṣe, ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ṣèyí tó ṣe, ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Torí o, èyí tó bá ṣe làóròyìn, èyí tó bá ṣe làóròyìn o. Ah, ọ̀rẹ́ mi, ṣèyí tó ṣe, ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ire ni ó ṣeun, ò ní ṣèkà. Èmi ò ní dalẹ̀ Yorùbá, mi ò dẹ̀ ní wá ìṣubú Yorùbá. Ọwọ́ mi méjèèjì lájọ máa fi gbé Yorùbá délẹ̀ ìlérí. Bọ́ ẹ̀yin ńkọ́, mummy ẹ̀yin ńkọ́, daddy ẹ̀yin ńkọ́, sister mi ẹ̀yin ńkọ́, brother mi ẹ̀yin ńkọ́? Ṣé pé àjọ máa gbé Yorùbá gòkè àgbà ni? Ẹ̀já máa tẹ̀síwájú, kéèmí àtẹ̀yìn má ṣe wariwo ọjà. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lè ṣe o. Kì í ṣe gbogbo ajá tó bá ń gbó nílé èèyàn ṣe kí ni lènìyàn máa ń sọ̀kò lù. God bless you.